Àbúrò Alájí Akeem ọmọ àní bàbá o. Ọjọ́ ńlá láàyè Ọlátúnjí. Lẹ́kọ̀ọ́ club ọmọ mi ń gbéjú. Yorùbá Tennis Club. Ọlátúnjí ìyẹn ló ń sìn sí mi lọ́pọ̀lọ́ o. Àti kọ́kọ́ kò ní iṣẹ́ débẹ̀, àtúwá kò ní iṣẹ́ wa o. Àbí ìtèmi ọmọ àní bàbá o. Congratulations, Alhaji Akeem, ó kú oríire, ẹ̀mí ẹ̀sìn ọmọ ọdún láyé o. Àní bàbá jí Akimu, àní bàbá Alhaji Akimu, òkú oríire wà jáyé. Àní bàbá jí Akimu, àní bàbá Alhaji Akimu, òkú oríire wà jáyé. Àní bàbá do Akimu, àní bàbá do Akimu. Ó sì pẹ́ ti gbọ́ Ọlátúnjí ọjọ́ mi ó kù bí wọ́n yíyá ó kọ́ ọdún kan lọ́ ti sanwó eré yẹn fún mi, ó kọ́ ọdún kan lọ́ ti sanwó. Oṣooṣù ni wọ́n gbé mi ọmọ Ọlátúnjí wọ́n lámìdí ní ṣọ́gbàgbé o, máa ní wọn ò gbàgbé Ọlátúnjí. Tó bá tún di February, wọ́n ní ṣó gbàgbé o, máa ní wọn ò gbàgbé Ọlátúnjí títí wọ́n December. Ábí mẹ́ẹ̀ṣù àjà mi á ní bàbá ó Alájí mi o. Bàbá ni bàbá ń jẹ́ Alájí mi.
Bàbá ni bàbá jẹ́.
Alájí mi. Ọmọ òun táyìrù mi. Ọkọ̀ òsì mọ́ o. Bàbá ìyá mi. Bàbá mẹ́rin ìyàwó mi. Bàbá Fàúzìyà mi. Bàbá Fàúzìyà mi. Bàbá Fìlà mi. Bàbá Mọ̀gbé. Bàbá Ọlárẹ̀wájú. Bàbá Ọmọlọ́lá. Àní bàbá. Ẹ̀gbọ́n Àdìó. Bẹ́ẹ̀ni kò bá dàgé tó bá
borí sálẹ̀. Bàbá ni bàbá jẹ́.
Aláyìí ò ní bàbá yín ó.
Ojúde ẹkún ọkọ̀
Nígbà pé wọ́n ní kí ẹ̀dá
sáré wá kẹwàá kúrẹ́ kẹ́.
yáyé wà nítorí kálẹ̀ tán. Mo dúpẹ́ àánú wà ní bàbá o. Àdìó jà máa títí lọ́pẹ́ mi ẹ̀gbọ́n mi. Àṣírí àṣà lábẹ́ Olúmọ o. Àdìó bá wà débẹ̀. Ó fún gbogbo wa lówó yíkáyíká. Agọ́rọ̀ lówó ńláńlá tó fún gbogbo wa o. Ó wá pè mí sí kọ̀rọ̀. Ó lálàá tún jí àbèdè ní mi. Ọ̀tọ̀ lówó ẹ̀ o. Owó ńláńlá lówó ẹ̀ o. Ó wá yọwọ́ ńlá sí mi lápò. Ìwòyí àná Látúnjí. Àwọn abẹ́ lábẹ́ Olúwọ̀ o pẹ̀lú ọmọ àní bàbá o. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Mo dúpẹ́ ọ̀dọ́ Àlàjì o. Ìrìnwó lẹ́nu ọjọ́ ẹgbàá òwò. Ìrìnwó owó lẹ́nu ọjọ́ ẹgbàá òwò ògùngùn fẹ́nu ọjọ́. Ibi onílé ṣiṣẹ́ o, àwọn ìwọ̀ fáwọn aṣọ lẹ̀. Ẹ jẹ́ ká ṣòtítọ́ ọ̀nà nítorí ẹ̀yìn ọ̀la, ẹ̀yìn ọ̀la, àwíwíwí wọn
yóò gbọ́.
Afọ̀fọ̀fọ̀ olórí ẹlẹ́fẹ̀ afọ̀fọ̀fọ̀ agbẹ́rù sílẹ̀ ọ̀rọ̀ ojúṣe alágbára ṣe ẹnu wọn mẹ́fà, ẹnu wọn
Àjọbẹ̀nuwé. méje.
Ẹnu wọn mẹ́fà.
Ẹnu wọn méje.
Èkó lágbára
Lọ́wọ́ rẹ̀.
Èrè gbogbo Ìsẹ̀yìn náà bá jura wa lọ.